Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.
Táwọn èèyàn mi ti suffer lélẹ́yìí, and that's the truth, and that is why I don't blame people in abroad for the kind of way bí wọ́n ṣe ń tara, bí wọ́n ṣe ń react pé how can this thing change, how can, but they forget.
Alhaji Fádípẹ̀ sọ̀rọ̀ púpọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tíkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ tó ṣe pẹ̀lú ẹ̀. Ó sọ wípé àwọn ará òkè òkun tí wọ́n ń jà fún Yorùbá Nation, wọ́n kàn ń sáré lásán ni. Ó sọ̀rọ̀, ó wípé ọ̀nà kan ṣoṣo tí wọ́n fi lè gba Yorùbá Nation kì í ṣe bí wọ́n ṣe ń gbà yìí, àti pé gan kò tiẹ̀ ṣeé ṣe. Ó sọ ohun tó fà á tára fi ń kan àwọn ará òkè òkun lọ́hùn-ún tó jẹ́ ọmọ Yorùbá láti jìjàgbara fún ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́ bó ṣe wí.
Àánú wa ń ṣe wọ́n.
Seriously, because of, ẹ jẹ́ ká lo America as example. Citizen, bá a ṣe jẹ́ citizen Nigeria yìí, tó bá jẹ́ America ní Americans ni wá. If we don't have work, we have benefit.
À ń bọ̀.
If we don't have work, we have benefit. You be going there, going to the Home Office and be taking something monthly that government have already provided. Don't be surprised pé ẹ rí ẹni tí ò níṣẹ́ lamẹ́ríkà tó ń gun mọ́tò. So Nàìjíríà yìí láti ní pé o need 1 million, àmọ́ fẹ́ ra mọ́tò 6 million, you must provide cash
lẹ́ẹ̀kan náà.
Until the owner see that, okay, my money is complete, go with your
Tó o bá fẹ́ san díẹ̀ díẹ̀ gan, tiẹ̀ máa bá ẹ lójú ọ̀nà.
It's not done in abroad. It's not done abroad. HP, everything, hire purchase.
So òun làwọn Yorùbá tó wà ní abroad yẹn rí tó fi ń pariwo Yorùbá Nation.
So they see how life is so meaningful over there.
lọ́ọ̀ yẹn
Tó jẹ́ pé average people náà ò jẹ́ total wreck people. Kò lack.
Á jẹun.
So to say.
Àgbáyé.
Ó máa jẹun. They have something they call Walmart card or credit card or whatever. Credit worth ẹ̀ ló ná. Kò ń ṣe pé bóyá òun credit worth ẹ̀. You have the one that you take to store, buy anything. Your house will full. Tó bá ń ṣiṣẹ́, wàá máa repair padà. You have the one of credit card. O fẹ́ ra mọ́tò ni, o fẹ́ ra fóònù ni, o fẹ́ ra kíní kan.
Nǹkan tó nílò.
Credit worth ẹ̀, tí credit worth ẹ̀ bá ti worth ẹ̀, wọ́n á tà fún ẹ. A máa yọwọ́ ẹ̀ díẹ̀ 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 lọ. Gbogbo àwọn nǹkan yẹn ti wà ńlẹ̀. Basic amenities yẹn wà. Nàìjíríà kò sí.
Kó fẹ́ ṣe business gan.
Nàìjíríà kò sí. Problem ti Nàìjíríà ni pé in the beginning of our program táwọn ológun tí wọ́n design wa là ń rán dì sí i.
Ṣe kan
And that is why, no, we are not even talking of constitution. The design of our country. The design of our country.
Template náà ti gbé lẹ̀.
That template.
Ó máa ṣe o.
Òun náà là ń rán up to now. It takes the grace of God and the people that have the political will to come and start changing this thing. Ṣe rí n ta sọ pé wà l'abroad yẹn, reason tí wọ́n fi less of corruption nìyẹn. I don't say they are not corrupt, but they are less of it because almost every one of them has access to some certain things. Pro n tí àwa ò ní níbí tá a fi wà highly corrupted nìyẹn, because gbogbo wa ni tó dáa wù. So opportunity ibi tí wọn náà bá ti rí, misbehave, pack it, pack as much as tí wà ná, tí ìrandíran á ná.
Táwọn olóṣèlú yẹn gan bá tún ṣe nǹkan kékeré fún wa, á tún máa yìn wọ́n ni pé àwọn tí ẹ̀ṣọ́ ládùúgbò ẹ ṣé o, wọ́n ṣe bọ́ o.
Nígbà tí wọ́n fún wa lẹ́tọ̀ọ́ wa.
Ó mà ṣe o.
That is when the what do we call it, so what's supposed to be our own something has become a privilege to us.
National Àwọn tó yẹ kó jẹ́ tọ́ wa.
Yeah, yes.
Àwa rí bí oore ọ̀fẹ́.
Our right turn to privilege. Thank you very much.
Ó mà ṣe o.
Our right that we supposed to have seen as normal.
No, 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 ó yá, ṣe fún mi.
No, yes, it's not.
Ó wá di pé jọ̀ọ́ ṣe.
It's not a privilege. We ah, ìwọ tí ẹ ṣe, ó máa a máa dúpẹ́, ìwọ lá máa bọ̀.
Ó mà ṣe o.
That's the kind of situation in Nigeria. And anybody out of this place, tó bá dé àwọn ọbẹ̀ tó bá rí, you be mad about this country. Ó ready láti ju, tó bá lè ju bọ́ǹbù láti bẹ̀rẹ̀ kí Nàìjíríà blow. Torí ó wò pé ah, ṣé táwọn èèyàn mi ti suffer lélẹ́yìí? And that's the truth. And that is why I don't blame people in abroad for the kind of way bí wọ́n ṣe ń tara, bí wọ́n ṣe ń react pé how can this thing change, how can, but they forget it is not a rocket science.
It's not a rocket science. Problem wa, ó wà political. Political solution náà ló lè solve it, not the agitation. That is the area these people miss it. The ẹni tí gbogbo wọn wá mú lọ́tà yìí, tí gbogbo wọn fẹ́ pa yìí, He owns the solution to this problem.
Ìyẹn Tinubu lẹ̀ ń sọ, àbí?
Ṣé Tinubu?
I'm telling you.
Lọ́nà wo?
Thank you very much. This is the man that I've seen a lot. This is the man that fought a lot for things to be right. Alliance tí Aṣíwájú ṣe pẹ̀lú Haúsá, tí ò bá ṣe, the present what we are planning to come now can never come. And that is the area the Igbo people failed. Instead of Igbo to play grand politics, So they are doing something else. Now, tí a bá ní wà sentimental, Yorùbá ti ṣe rí, àbí? Ọbásanjọ́ have used our slot. Let's be frank. Hausa have done their own, which is Buhari.
Fúlàní.
Which is, yes, Fulani, thank you for correction. Fulani has done their own, which is Buhari.
Yar'Adua.
Niger Delta have done their own, which is Jonathan.
Jonathan.
It's supposed to be Igbo turn.
Yar'Adua náà ṣe sà.
Excuse me, I know I'm just trying to limit the counting. It's supposed to be Igbo by now. Tá bá fẹ́ wà factual.
Tàbá fẹ́ ṣòótọ́ pé a nífẹ̀ẹ́ ara wa.
Yes, in a normal rotation without sentiment.
Pé ká lonú kan.
But there's no way, power does not serve in lacate. You have to work for it, labor for it. If it is power, nobody will give you chance to go there. You fight for it. Now the way to get it, Igbo ọ̀tọ̀ ní tí Igbo ń ṣe.
Kí ni wọ́n ṣe tí ò yẹ kán
Thank you very much. When Igbo have opportunity, they follow wine and dine with PDP. They go with them. This is our party. Embezzlement and whatever they are doing is their own. While Southwest sitting down, start thinking, planning, how can we capture this federal? Asiwaju own AC, Action Congress Party. The way they have APGA.
Tó padà di ACN.
Yes, the way they have APGA there. But Asiwaju now say that this thing is still regional. It can never transform to be a national party unless we do something good. That is why they take the move, call this man to come. You are a soldier, thank you, but you will not aspire to be a civilian. Bring your party, AMP, ANPP, let's form alliance and let's grab this power.
Nígbà tó yá ló di APC.
So now, Asiwaju own almost six states with almost nothing less than 30 senators and 100 plus rep. He put those things down unconditionally to form a new party, APC. While this present president Buhari owns one governor and one rep.
Nígbà náà.
Nígbà náà, as ANPP party, come in alliance with APC To form this party.
APC.
Now they form it, they start moving up. How to wrestling power with PDP. PDP does not know that that is what is going to finish them. Igbo, instead of them to be building their APGA, they follow PDP.
PDP.
So APC won. And the agreement between these two gentlemen is when you do your own, our own, We are going to So yes, how can that thing now come?
Èmi ló kàn. Olóbì èmi ló kàn.
This man now ready to be beneficial of what he has labored for. Don't forget, during that period, Asiwaju does not own anything. Not even single councillor, they don't give him. Majority of the people that come to do alliance, Okorocha and co, every one of them governor or whatever, minister or whatever. Asiwaju remain on his own, waiting patiently for this time to come. So this time now come, how can we now say it's because it's supposed to be Igbo? Ah, they don't do that. Gbogbo wa náà la ń sọ pé bí tá a bá ti ṣe wàhálà ká ká jẹ́ mẹ́nà.
Èmi ló kàn.
That was why the man said èmi ló kàn. He labour for it, he suffer for it, he spent for this thing to come.
A jẹ́ pé ọ̀rọ̀ kọ̀rọ̀ àárín wọn ló ń sọ ní gbangba pé òun ló kàn.
Ẹ jọ, àwọn èèyàn máa ń sọ̀rọ̀ kan o. Wọ́n ní nígbà tí àwọn wàhálà ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, táwọn kan pààyàn tán ṣe, wọ́n ní Tinubu kówó lọ síbẹ̀, kó oúnjẹ lọ síbẹ̀, pé ti gangan níbí yìí nílẹ̀ Yorùbá ń bì kò sí nǹkan kan tó ṣe lé lórí.
Tán bá Tán bá sìn yóò lọ
That is That is what I told you now.
Kí lẹ rí sí yẹn?
Àwa àní ṣẹ́rí tó bá ti jẹ́ politics, that is the master of the game. Ìgbà tó ṣẹlẹ̀ ń gàngán tẹ́ ní kó máa Excuse me now.
Pé ìwọ ọlọ́gbọ́n nìyẹn.
Ìgbà tó ṣẹlẹ̀ ní gàngán sìn tẹ́ ní kó máa lọ bẹ̀.
Who is the leader of Igangan? Seyi Makinde now. Seyi Makinde was in opposition PDP. So to say. So when it happened in Kano, he went there. When it happened.
Ó sọ wípé nítorí pẹ́gbẹ́ òṣèlú PDP tí kì í ṣerú ẹgbẹ́ òṣèlú tí Bọ́lá Ahmed Tinubu wà ló ń ṣàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́ ló fà á tí kò fi lọ síbẹ̀, tó sì wáá gba Òkè-Ọ̀yà lọ́hùn-ún lọ láti lọ́ọ́ ṣètọ́jú wọn lọ́hùn-ún. Ìpín kejì, part two, ń bọ̀. Olùwàtòbilọ́ba Fásùgbà ló ṣàkójọpọ̀ ìròyìn yìí, òun náà sì ló tún kà á.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.